Yín, Olóyè Victor Mobọ́lájí Adéwálé, tí mo jẹ́ Akíngbàyí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tí mo sì tún jẹ́ Akínrógun ti ìlú Àrìgìdì Àkókó. Bákan náà tí mo tún jẹ́ publicity secretary, tí à ń pè ní alukoro ẹgbẹ́ fún gbogbo ọmọ ẹgbẹ́ Oòduà Progressive Union ní gbogbo àgbáyé. Tí mo jẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, bí ọmọlúàbí ènìyàn. Ní àná, ní dédé aago bíi 8 alẹ́ àná, ni ẹ̀gbọ́n mi kan pè mí láti Ìbàdàn pé kí ló ń ṣẹlẹ̀, pé orúkọ mi ń jà ràìnràìn káàkiri gbogbo social media, wípé mo lọ́wọ́ sí attack àwọn social, I mean, àwọn Yorùbá Nation agitators tí wọ́n lọ attack Ọ̀yọ́ State Government ní secretariat, pé èmi ni mo pera mi ní igbákejì wọn, tí mo sì pe ara mi ní igbákejì orílẹ̀-èdè wọn. Irọ́ funfun báláú ni o. Gbogbo fake news tí wọ́n ń gbé káàkiri yẹn, irọ́ ni, irọ́ ni. Mi ò ní any connection pẹ̀lú any of them. Mi ò mọ Madam Dúpẹ́ Onítìrí, mi ò mọ̀ rí. Mi ò mọ man tó sọ̀rọ̀ lórí fídíò yẹn, mi ò mọ̀ rí. Mi ò ní any contact with any of them. Mi ní any connection with any of them. So gbogbo story, gbogbo fake news tí wọ́n kọ lánàá lórí gbogbo news wípé èmi Olóyè Victor Mobọ́lájí Adéwálé, tí mo jẹ́ Akíngbàyí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wípé mo lọ́wọ́ sí gbogbo wàhálà tí wọ́n dánwò ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, níjọ́ Saturday. Èmi fún ara mi gan, mo lòdì sí ìgbésẹ̀ tí wọ́n gbé, torí pé dó ọmọ Yorùbá ni wá, tá a dẹ̀ mọ̀ pé tí ìyà bá ń jẹ ọmọ Yorùbá, a máa ń dìde fún láti jà fún ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n bọ́n ṣe gbé ẹsẹ̀ tiwọn yẹn kọ́ làwa ṣe ń gbé tiwa. Instruction tí ọ̀gá tiwa bá fún àwa, irọ́ funfun báláú ni o. Gbogbo fake news tí wọ́n ń gbé káàkiri yẹn, irọ́ ni, irọ́ ni. Mi ò ní any connection pẹ̀lú any of them. Mi ò mọ Madam Dúpẹ́ Onítìrí, mi ò mọ̀ rí. Mi ò mọ man tó sọ̀rọ̀ lórí fídíò yẹn, mi ò mọ̀ rí. Mi ò ní any contact with any of them. Mi ní any connection with any of them. So gbogbo story, gbogbo fake news tí wọ́n kọ lánàá lórí gbogbo news wípé èmi Olóyè Victor Mobọ́lájí Adéwálé, tí mo jẹ́ Akíngbàyí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wípé mo lọ́wọ́ sí gbogbo wàhálà tí wọ́n dánwò ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, níjọ́ Saturday. Èmi fún ara mi gan, mo lòdì sí ìgbésẹ̀ tí wọ́n gbé, torí pé dó ọmọ Yorùbá ni wá, tá a dẹ̀ mọ̀ pé tí ìyà bá ń jẹ ọmọ Yorùbá, a máa ń dìde fún láti jà fún ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n wọn ò ṣubú torí pé wọn ò gbé ìgbésẹ̀ tí ò dáa. Nǹkan fi lé ẹsẹ̀ fún wa, òun làwa ń tẹ̀lé. So mo rọ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, pàápàá jùlọ àwọn ọmọ káàárọ̀ òjíire nílé lóko àti lẹ́yìn odi, wípé gbogbo story tí wọ́n kọ lánàá lórí èmi ọmọ yín Victor Mobọ́lájí Adéwálé, irọ́ pátápátá ni o. So mi ò bá wọn lọ́wọ́ sí gbogbo wàhálà tí wọ́n dá sílẹ̀ ní Ọ̀yọ́ State. Ìlú Ìbàdàn ni wọ́n bí mi sí. Ìbàdàn la dẹ̀ ti ń ṣe. Bí mo ṣe jẹ́ ọmọ Òkè Ọ̀rọ̀ Èkìtì, ọmọ Èkìtì ní mí, ṣùgbọ́n ìlú Ìbàdàn náà bí mi sí. Ibẹ̀ ni mo ti ṣe kékeré mi tí mo ti dàgbà kó tó di pé mo wá sílùú òyìnbó. Ibẹ̀ dẹ̀ ni business mi wà, ibẹ̀ mo ti ń ṣoríire. Ìlú tó jẹ́ ìlú alálùbáríkà ní ìlú Ìbàdàn. Mi ì dẹ̀ lè ní ibi tí mo ti ń ṣoríire, èmi náà máa wá dabẹ̀rú, Ọlọ́run ò ní jẹ́. Mi ń ṣe oníjàgídíjàgan èèyàn. So mo rọ gbogbo ọmọ Nàìjíríà pátá, gbogbo ọmọ káàárọ̀ òjíire, mo ń fàsìkò yìí tó yín létí pé mi ò bá wọn lọ́wọ́ sí gbogbo nǹkan tí wọ́n sọ o. Ọ̀tọ̀ lẹni tó sọ̀rọ̀ nínú fídíò.
Wọ́n ló jọ mí ni o, èmi kọ́ o. So mo fẹ́ kí gbogbo yín mọ̀ pé èmi kọ́ ni mo sọ̀rọ̀ nínú fídíò yẹn. Àwọn tí ọwọ́ dẹ̀ ti bà, tọwọ́ ti tẹ̀.
Mo kíwa kíwa kíwa, mo kíwa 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 o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kò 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 ni mò ń jẹ́. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ ló jáde láti ẹnu wọ́n ní orúkọ àwọn ń jẹ́ I am Victor Mobọ́lájí Adéwálé. Wọ́n ní orúkọ deputy interim president Adélé ó ń jẹ́ Mobọ́lájí Ọláwálé. So deputy interim ń jẹ́ Mobọ́lájí Ọláwálé, tí OPU àwọn ń jẹ́ Mobọ́lájí Adéwálé. Ṣé kò tí wá lẹ́tìkẹ́? So ẹ ti rí gbogbo àlàyé wọn nínú fídíò yẹn. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà tá a gbọ́ information yẹn, torí lórí Phoenix wọ́n share sí mi tí wọ́n kọ síbẹ̀ wípé nìyẹn OP kan lára àwọn OPU ní, ọmọ OPU ní, ó dẹ̀ wà ní Sweden and all this thing, and èmi ní interest inú ẹ̀, ṣùgbọ́n kéèyàn má lọ máa mú àmúlùmálà, kò ń ṣe ọ̀rọ̀ tó kàn ṣe pé ọ̀rọ̀ tó ṣe kínní. A ní láti ṣe ìwádìí thoroughly kí a di òtítọ́ ọbẹ̀, òun ló yẹ ká dì mú. So gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ńgbà tí a gbọ́ information yìí, everybody wa behind the closed door, a bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri láti ṣe findings wa. Ní àná, àwọn bàbá mi tí mi ní dárúkọ àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyá mi, gbogbo wa wà lórí conference call yẹn for more than one hour. So pẹ̀lú Alhaji Gani Alágbàlá, ẹ jẹ́ dárúkọ Alhaji Gani Alágbàlá ní àárín wa, àwọn popular dáadáa. So à ń try láti ṣe findings yẹn. Ní ìgbà tí meeting yẹn ń lọ, wọ́n ní láti add àwọn a lot of people tí wọ́n mọ̀ nípa OPU dáadáa àti OPC sínú meeting yẹn. So oníkálukú wa, nǹkan tá wa conclude ni pé okay, kí oníkálukú wa continue láti lọ máa ṣe findings wa títí tá fi máa rí òtítọ́, tá sì máa gbá wọn mú ní ọrùn ọwọ́, kí a lè mọ bá ṣe máa ṣiṣẹ́ yẹn. Because èmi fúnra lára mi, èmi ti sọ dáadáa ní àwọn fídíò tẹ́ bá wò àwọn fídíò mi sẹ́yìn pé èmi sì ń ṣe findings èmi, mo fẹ́ gba yín mú lọ́rùn ọwọ́ OPU. Tí OPU bá wá lè lọ ní ọwọ́ sí, gbẹ́gẹ́dẹ́ máa gbiná lórí social media. Wọ́n máa pe 911 last last lane. So a bẹ̀rẹ̀ sí ní ṣe findings yẹn. After the whole scenario, òun ni a padà get akọgun. Wọ́n sọ nínú àwọn audio tí VN tó jáde yẹn pé ó dẹ̀ pé bàbá wọ́n dárúkọ bàbá wa kan, akọgun náà, tí wọ́n náà wà ní Poland àbí? Ok, ní àná, Ọlọ́run padà jẹ́ ká rí bàbá wa akọgun, a rí wọn bá sọ̀rọ̀. Èmi nìkan kọ́ dẹ̀ ni mo wà pẹ̀lú wọn, àti Alhaji Gani Alágbàlá, a jọ wà pẹ̀lú wọn ni, tí a dẹ̀ fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀, tá a béèrè ọ̀pọ̀lọpọ̀ question lọ́wọ́ wọn nípa situation tó wà lẹ̀, tí wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ò ní idea nǹkan tó ṣẹlẹ̀, wípé tó bá tẹ̀ jẹ́ wípé ẹyọ àwa fẹ́ gba orílẹ̀-èdè, ṣé ọ̀nà tí Dúpẹ́ Onítìrí tó gbégbà òun ló gbégbà? Bàbá wa Akọ́gún, wọ́n dẹ̀ jẹ́ kó yé wa, torí pé ọmọ Èkìtì ni wọ́n, wọ́n jẹ́ kó yé wa ní àná wípé politician pọ́nbélé òun làwọn. Kódà ní last election tó ṣẹlẹ̀ ní Èkìtì, wọ́n gbégbá ìdìbò àṣẹ gómìnà, àwọn náà dé gbégbá ìdíje wípé wọ́n fẹ́ jẹ gómìnà ní Èkìtì, ṣùgbọ́n bàbá wa Oyèbánjí, àwọn ni wọ́n win, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé èèyàn kan náà ló máa win. So wọ́n wá ní àwọn ò ní lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But along the line, wọ́n add Mr. Victor, ìyẹn Mr. Victor Mobọ́lájí Adéwálé tí wọ́n wà ní Sweden. Wọ́n wá add ẹ̀ sí, wọ́n add wọn sí orí conference ẹ̀ẹ̀kọ́ yẹn tí èmi àti Alhaji Gani Alágbàlá ta wà ń bẹ̀ pẹ̀lú akọgun. So a dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn and oríṣiríṣi. Àwọn ni wọ́n wá sọ wípé wọ́n ti issue fídíò jáde, ìyẹn ni fídíò tẹ́ rí tí mo play wọlé, wípé àwọn ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀. Orúkọ títí wọ́n ń jẹ́ Victor Ọláwálé, ìkan jẹ́ Victor Adéwálé, Victor Mobọ́lájí Ọláwálé, Victor Mobọ́lájí Adéwálé. So somehow somehow ṣá, wọ́n ṣáà ti ṣàlàyé ara wọn, òun lẹ rí ní inú fídíò yẹn.
So wọ́n tún gbé jáde níbi bíi tí wọ́n ní kí n bá wọn kà fún everybody. Ohun tí wọ́n kọ síbí ni wípé Yorùbá Nation, OPU members not involved in invasion, publicity secretary. Mr Victor tó wà ní Sweden jẹ́ kó yé wa wípé àwọn ni publicity secretary fún OPU. Foremost pan Yoruba diaspora organization, Oodua Progressive Union, OPU, has disassociated itself from the Saturday invasion of the Oyo State House of Assembly. The attack, curtailed by policemen and Nigeria Army troops, was carried out by the self-acclaimed Yoruba Nation agitators. In a statement by the publicity secretary of OPU, Chief Victor Mobolaji Adewale, the group said that OPU is purely a Yoruba socio-cultural organization that is presently in 98 countries across the six continents of the world. Since its inception in 2011, OPU has been at the vanguard of promoting the cultural identity of the Yoruba race in diaspora, and so on and so forth. So, wọ́n wá sọ bí pé our vision is to promote Yoruba culture, peace and unity among the Yoruba in diaspora, and in doing that, we stand for restructuring of Nigeria to federating unit that is tied to regionalism. So Mr Victor, ìyẹn tí wọ́n ń gbé ní Sweden, tó jẹ́ alukoro ẹgbẹ́ OPU ní ìlú òyìnbó ní diaspora, wọ́n ní àwọn ò ṣe Yorùbá Nation o. Wọ́n ní OPU ìjọba làwọn wà fún, federalism òun ni àwọn fẹ́, restructuring òun làwọn believe. Tádẹ ní olórí wọn. Tí àárín yẹn bá yé wa, ó yẹ kó ti yé wa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní OPU o, àwọn ò sí fún Yorùbá Nation. Kí làwọn gbé dání? Restructuring, federalism, regionalism. Nǹkan tí àwọn believe nù yẹn, nǹkan táwọn believe in òun làwọn yẹn. Àwọn ò fìgbà kankan join or support Yorùbá Nation. So kò sí pé bóyá adẹ nǹkan kan ṣẹlẹ̀, à ń dárúkọ èèyàn kan wípé ẹ wá o, ẹ wá gbà wá níbí, ẹ wá gbà wá ń bẹ̀ yẹn. Ìyẹn ti clear. Tó bá jẹ́ bẹ́ẹ̀ mi ṣe rí bọ́n ṣe kọ́ síbẹ̀ yẹn, nǹkan tèmi rí ń bẹ̀ o, ìyẹn ti clear bàjẹ́ bàjẹ́. Ó ti clear. So ẹ jẹ́ ká face front wa. Ẹ jẹ́ ká face front wa. Lọ́rọ̀ kan ṣá, Mr. Mobọ́lájí ìyẹn láti Sweden, wọ́n láwọn kọ́, àwọn ò mọ̀ kankan pa ẹ̀. Àwọn dẹ̀ advice ìjọba Ọ̀yọ́ State kí wọ́n fi ìyà tó tọ́ kí wọ́n fi jẹ gbogbo àwọn tí ọwọ́ bá bà. Àbí kò yé wa? Mo wá fẹ́ tún gbé yín lọ sí ọ̀dọ̀ bàbá mi Orílẹ̀ Kẹta, Ọba Olúgbọ́n Orílẹ̀ Kẹta. Kábíyèsí, ẹ pẹ́ fún wa sà.
I am a member of Yoruba Nation. I am not party to that rubbish they are doing. Immediately it happened, I called Sunday Igboho. He said, "Baba mi, mi ò mọwọ́, mi ò mẹsẹ̀ nú ẹ o." I said, "Okay."
Òun láti gbọ́ lẹ́tì ẹnu kábíyèsí wọ Orílẹ̀ Kẹta. So ọba Orílẹ̀ Kẹta, wọ́n jẹ́ ìkan lára àwa ọmọ Yorùbá Nation. Yes, òun náà lẹ ti gbọ́ yẹn. Wọ́n pe Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ǹjẹ́ ó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀? Òòṣà sọ fún wọn wípé àwọn ò mọ̀ kankan nípa ẹ̀. Àbí kò yé yín? Ọba Orílẹ̀ Kẹta ò sì fi bò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà nínú movement. A lè má dárúkọ wọn síta torí kẹ má bàa hàn wọ́n léèmọ̀ náà ni láti pariwo wọn. So nǹkan tí àlàyé tí èmi ń try láti ṣe ni wípé Mr. Bọ́lájí tí wọ́n jẹ́ Sweden ẹ̀ tó wà ní Sweden, tí wọ́n wà tó jẹ́ member OPU, tó jẹ́ secretary wọn, àbí mi mọ̀kọ́ tí secretary. So wọ́n láwọn kọ́ ni wọ́n ni ó wà nínú fídíò yẹn. Kí gbogbo wa kí a jọ kí a take note. À ń fi àsìkò yìí rọ ìjọba Nàìjíríà, Governor Mákindé, máà tí ó sọ̀rọ̀ nínú fídíò yìí, ẹ lọ bá wa gbé wọn. Gbogbo ilé tí wọ́n dẹ̀ ń wó, à ń gbọ́ fìrìfìrì pé àwọn kan ṣe fídíò síta àbí voice ni tó ń sọ wípé àwọn ò mọ̀ kankan nípa ẹ̀. Ẹ má dá wọn lóhùn o, irọ́ náà ń pa o. Wọ́n finú fídọ̀ gbé ilé sílẹ̀ fún Dúpẹ́ ni o. Ní ìgbà tó lọ ṣe occupation, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, tá a ṣe Tí gbogbo wa wà wí ẹ̀, ẹbí ẹ̀mí witness níbi comment section if it is true or not o. Nígbà tó ń lọ ṣe occupation, ìyẹn occupation ẹ̀sìn tó ṣe láàsì tí wọ́n fi tó fi já àpò atarodo, bag of rice, tí Dúpẹ́ ní kán lọ máa jó, kán lọ máa yọ̀, wọ́n ti gba orílẹ̀-èdè. Mo ìrò pé gbogbo wa la ṣèrántí gbogbo kinní yẹn, bí wọ́n ṣe ṣe nígbà yẹn nìyẹn o. Àtìgbà yẹn ni wọ́n ti fún wọn nílé o. Governor Mákindé, ẹ̀yin ọba ilẹ̀, gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá, láti ìgbà occupation yẹn ni Dúpẹ́ ti ń gbalé, tó ń gba ọ̀nà. Láti ìgbà ó gbà títí ó gba hòtẹ́ẹ̀lì, ó gbà títí wọ́n gbé mọ́tò sílẹ̀. Àìmọye wọn, àgàgà àwọn obìnrin tó ń sínwín tẹ̀lé yẹn, wọ́n gbé ilé tí wọ́n ní sí Nàìjíríà, wọ́n gbé sílẹ̀, torí Dúpẹ́ ń jẹ́ kó yé wọn pé ọ̀pọ̀lọpọ̀ ló máa nídìí ibi tó máa dé sí, tó máa sùn sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n dẹ̀ kúrò ní abroad. Wọ́n pọ̀ dáadáa. Àwọn country méjì kan wà tí wọ́n pọ̀ sí gan, àwọn tó support Dúpẹ́, UK àti US. US àti UK, wọ́n pọ̀ tí wọ́n support ẹ̀, tí wọ́n ń kún lọ́wọ́ ìwà rádaràda tí Dúpẹ́ ń wù. Tẹ́ ẹ bá wá rí anybody tó bá bọ́ síta tó sọ wípé property òun tó bá ń bàjẹ́, pé òun kọ́, òun ò mọ bó ṣe gbé property òun fún Dúpẹ́, bàbá ńlá irọ́ ni, ẹ má believe ẹ o. Àwọn tó ń ti Dúpẹ́ nìyẹn. Any property wọn tẹ́wọ́ yín bá ti bà, ẹ gbé, ẹ gbà, ẹ wo, ẹ run káyé wọn run. Àti sọ fún wọn páyé wọn máa dry. Àti sọ fún wọn wípé ọ̀nà tẹ́ ẹ̀ ń gbé gbà yìí, ẹ máa parun ni. Àfìgbà tẹ́ ẹ dẹ̀ parun, àfìgbà tẹ́ ẹ ṣe kí ni, tẹ́ ẹ parun, ẹ ti parun báyìí. Ṣèbí ẹni òkúta ni bàbá Akíntóyè sìn ẹ yo. Ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣe ṣú sìn, how market, how market? Ẹ wá ń bínú, ẹni bàbá debunk. Kí ló dé tí bàbá ò debunk? Ẹ wá ń bínú, ẹni nítorí ẹ Ìgbòho ó grant interview ní Oríyọmí Hamzat. Yes, wọn ò mọ kankan nípa ẹ̀ náà ni. Ṣá mọ kankan pa ẹ̀? Àmọ́ kankan pa ẹ̀. Tipẹ́tipẹ́ lèmi ti ń pariwo, torí mo ti get information yín tó serious. Tẹ́ni yẹn jẹ́ kó yé mi pé bàbá ńlá information ní any moment from now ẹ máa strike. Òun lèmi náà ṣe tẹ̀sán mọ́ tí mo ṣe ń pariwo lálálá. Ọba, ìjòyè, governor, gbogbo yín tẹ́ ẹ bá gbọ́ crown tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kì í ṣe àwa o, àwọn Dúpẹ́ ni o. Ọlọ́run dẹ̀ ṣe, ó dẹ̀ rí yín mú. Florence Àjàkálẹ̀, Àjàkálẹ̀ ṣàjàkálẹ̀, àjàkálẹ̀ àrùn, ó wà l'Amẹ́ríkà. Tẹ́ ẹ bá ní ìdí àdírẹ́sì wọn, àní ẹ kàn sí wa. Ó wà ń bẹ̀. Ọmọ Ìlaramọ̀kí ni lára àwọn media tó ń jọ close tẹ́lẹ̀ kíjà tó dé, tán lọ ń bá wọn ṣe business. Wọ́n ní àdírẹ́sì wọn. Wọ́n mọ̀ wọ́n délédélé. Yes, ṣẹ̀dẹ̀ rí gbanákò tó wà ń bẹ̀, Quench b, ìyẹn náà ara wọn ni. Ó ní gbogbo family òun ló ti kúrò Nàìjíríà tó wà l'Amẹ́ríkà. Àdírẹ́sì ẹ̀ wà lẹ̀, telephone number wà, gbogbo ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn pátápátá. Ìkan wà, wọ́n ń pè ní Pastor Raji, òun náà wà l'Amẹ́ríkà, àdírẹ́sì ẹ̀ wà, gbogbo ẹ̀ wà. Ìkan wà, another one wà, media gbáǹkó media wọn, ìyẹn wọ́n pè ní Ìjìnlẹ̀ Marcus, ó wà ní Turkey. Àrọ́wọ́tó yín ní Nàìjíríà better Turkey. Nàìjíríà ṣe kí ni? Ó better Turkey. Ẹ lọ gbé ń bẹ̀. Ẹ̀yin tẹ́ lè ṣu Kánú Nnamdi ríbíríbí, ẹ lọ ṣu Marcus Ìjìnlẹ̀ ń bẹ̀. Ìjìnlẹ̀ Marcus, ó lè bọ́nu elé, honestly, ó lè bọ́ bẹ́ẹ̀, ó máa jẹ́jọ́. Bẹ́ẹ̀ ni. Ṣó wá rí statement ẹ tó sọ wípé Ìgbòho òun ló pa Saheed Ajẹbọ́tà, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ wípé ẹ̀yin lẹ rán níṣẹ́ dé tòrutòru, wàláì, ó máa jẹ́jọ́, ó ò ní ṣerú ẹ̀ mọ́. Máa wò ó tí ẹ bẹ́ẹ̀ yẹn o, kò sí wàhálà, máa jánu lọ o. Gbogbo nǹkan tó ń sọ pátápátá, evidence ni fún wa. Tá a bá dé court of law, wàá lò ṣerú ẹ̀ mọ́. Sórí gbogbo àwọn tó ń tì ẹ́ yẹn, o ò ní rí ẹyẹ ní ìkan nínú wọn tó máa bá ẹ dá sí i. Ṣùgbọ́n wípé o máa escape nǹkan tó ṣe yìí, àwọn ọ̀rọ̀ tó sọ yìí lórí ọ̀rọ̀ Ìgbòho, wípé o máa escape, o ò lè escape. Tó bá jẹ́ pé o ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀, tó ti ń sọ, tó ti ń mu jẹ, eléyìí ò ní mu jẹ, ò ní mu jẹ. Abánidá ẹ kò ní bá ẹ débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lórí ọ̀rọ̀ Saheed Ajẹbọ́tà, gbogbo èèyàn la ń sọ wípé òkè tó bá jẹ́ pé lóòótọ́ ni Saheed ti pa yín lóòótọ́, a fẹ́ àwọn èèyàn láwọn fẹ́ rí fídíò ẹ̀, wọ́n fẹ́ rí fídíò kí wọ́n rí báyìí, torí pé gbogbo wa là ń gbọ́ fìrìfìrì wípé gbogbo materials yẹn òun ló rà á. Kódà wọ́n ló sì kù àìmọye container materials tó sì wà ńlẹ̀ tó sì fẹ́ gbé wọlé.
Wọ́n dẹ̀ ní ó ti lọ yáwó káàkiri, gbogbo àwọn èèyàn tó yá wọn lówó àti oríṣiríṣi nǹkan. So there is possibility pé ó fẹ́ disguise ni, kọ́ má lè dààmú tó bá rí i. Kì í ṣe pé bí yá máa rìn ní Nàìjíríà o, á sá kúrò, á wà ní ìdààmú, á kó gbogbo èròǹgbọ̀ àti gbogbo oríṣiríṣi. So gbogbo kọ́kọ́ sí wọn yẹn pátápátá, gbogbo yín látòkè désàlẹ̀, wọn ò tí ì mú Dúpẹ́ o, wọn ò tí ì mú Dúpẹ́ Onítìrí o, ṣùgbọ́n iṣẹ́ ń lọ lórí wọn, wọ́n sì máa mú Dúpẹ́. Ibi tó bá mọ̀ pé o lè sáde, ó yá, continue láti máa run. Ìjọ tọwọ́ máa mú ẹ bẹ́ẹ̀, ṣé kó báyìí náà máa gbá ẹ mú. Kí wá ṣèwọ nìkan, àtàwọn tọ́rẹ̀jẹ tó wà l'abroad at everywhere. Ẹ má worry, ẹ rò pé gbogbo ẹ̀ yàjóyàjó ni, kò tí ì lè yé yín. Ìgbà tẹ́ expect ni ẹ sì máa jánu orí burúkú tẹ̀ ń jà kiri kán fi wọ́n lẹ̀. Ẹ̀ tán bá ṣe bẹ́ẹ̀ tí ẹ sọ wípé àgbáyé wà lẹ́yìn yín, ṣe bẹ́ẹ̀ sọ wípé tí wọ́n bá tán bá release àwọn tó fi síbẹ̀, ogun ni wọ́n ń pè ẹ, àwọn máa kógun wá. Ẹ kógun yín wá, ìjọba Nàìjíríà náà ti ready fún yín. Tó bá bí ìyálà yá ìyá yàlà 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 bàbá ńlákù bàbá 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 Dúpẹ́ àti Jìnlẹ̀ àtàjàkálẹ̀ àrùn Florence àti Quench B àti Bíbí àti Wálé Àlí àti olórí kò lọ títí àti gbogbo yín, Ayọ̀ Brown, tó bá bí gbogbo yín ire, tó ẹ bá jẹ́ ọmọ ọkọ, tó bá bí yín ire ni mo sọ, ẹ tún padà lọ síbàdàn. Ṣèbí ẹ náà ń gbúrò, ẹ ń plan another one, àbí gbogbo ilẹ̀ Yorùbá, ẹ pín gbogbo material síbẹ̀, wọ́n ti alert everywhere. Ṣebí mò ń sọ fún yín tẹ́lẹ̀, tẹ́ rò péré ni mò ń ṣe, ẹ rò péré ni mò ń ṣe. Àwa ti tẹ alert sílẹ̀ fún yín. Anytime tẹ́ bá gbórí wọlé, everybody ti mọ̀ yín. Mo lọ́bọ̀ yín ló máa para ẹ̀. Ṣé ẹ̀ para yín? Gbogbo èpè ẹ̀fún èdì, gbogbo èpè dé yín, everything, ṣé kò padà wá jà yín báyìí? Ó padà wá bounce lé yín lórí. Ayé yín bàjẹ́ là á, ilé ògbà yín, ọ̀nà ògbà yín, ayé ẹbí yín run, ayé yín run, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ti bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Tó ẹ̀yin tèmi, bàbá wa Akíntóyè àti ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, digbí ni wọ́n dúró nínú Yorùbá Nation o. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ah, ìní kan ẹ fídíò tí mo jù no ṣe bẹ́ẹ̀ rí bàbá tó sọ̀rọ̀ ńbẹ̀, tó sọ pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ yọ ọmọ Yorùbá, ẹ bàbá Akíntóyè kinní kan Ìgbòho, ẹ yọ kinní kan kinní kan. Òun ni mo ṣe fi caption yẹn sí pé how bàbá Akíntóyè àti Ìgbòho ò ṣe Yorùbá Nation mọ́? How? Ibo ló ti gbọ́? Ibo ló ti rí? Tí mi bá play fídíò yẹn fún yín kẹ́ ẹ rí, ẹ lè má understand. Òun ni mo ṣe fídíò yẹn gógùn jù yẹn lọ. Mo ní láti ṣọ̀tẹ̀ torí kó má kí fídíò yẹn kó má lọ gùn jù ni mo ṣe gé àwọn ibi tí mo rí pé ó ti sọ àwọn ọ̀rọ̀ òfò àtàdánù tí àwọn àti bàbá kejì tán jọ ń sọ. You see? So ẹni ègbélé àwọn people wọ̀nyí. Ṣùgbọ́n mo kàn fẹ́ fi dá gbogbo ẹ̀yin organisation kọ̀ọ̀kan tó wà nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ wà in support of Onítìrí, gbogbo yín là ń ṣe findings yín lọ́wọ́ o. Lóòótọ́ ni Mr. Mobolaji Victor ti Sweden, ẹ ti bọ́ síta, ẹ ti sọ pé ẹ ò mọ̀ kankan pa ẹ̀, but still findings wá ṣe continue. Lóòótọ́ ni fídíò ilẹ̀ ti ṣe síta, ẹ ti yọ ara yín báyìí pẹ́yìn kọ́ lẹ wà nínú fídíò yẹn, ok, but a sì ń ṣe findings wa lọ till the end. Orí ibi tí ọ̀rọ̀ yẹn dúró sí nísìnyí nìyẹn. Tó mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ǹjẹ́ o ti bá mi subscribe sórí YouTube channel? Bá mi subscribe, bá mi fọwọ́ kúnṣẹ́ ọwọ́ mi, support my brand now, eh? Ó yá, support now, ò ní dálé ayé ṣe. Gbogbo nǹkan tó bá lè fi support, support mi. Bá mi drop comment ẹ̀ sí abẹ́ fídíò yìí. Tó bá ní one or two question àbí any genuine information, o lè send ẹ̀ sórí WhatsApp mi àbí kò pè mí. Genuine information tó o dẹ̀ ní proof ẹ̀, bó ti ń wò kéré orí èèrà, proof ní láti tẹ̀lé, torí ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation dé dúró nísìnyí, ó ti kọjá àsìkò téèyàn kan máa kàn déédéé record voice note àbí téèyàn kan máa kàn déédéé jù nǹkan kan tá a máa sáré bọ́ síta, ee, ó ti ṣe, torí pé wọ́n ń wò wá. Ẹni tó ń wò kì í wòran. And pẹ̀lú incident Dúpẹ́ ṣe nísìnyí, àsìkò tí àwa ta wà pẹ̀lú bàbá Akíntóyè tá a ní láti prove to the whole world, not only Nigeria, wípé we truly know what we are doing and we stand gidigba lórí nǹkan tá à ń ṣe pẹ̀lú orí pípé. So ọ̀rọ̀ ẹnu wa ó ní láti wà, a ní láti wà very very careful, àgàgà àwa media. Tí bá sọ pé àwa media, mo kọ́kọ́ ń bára mi sọ̀rọ̀ náà. A ní láti wà very careful pẹ̀lú information tá a bá máa mú jáde láìsí ọ̀wù ọ̀wù ńbẹ̀, kán má bàa sọ wá di eré lásán, àbí kò yé wa báyìí? Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo kí wa o. Má gbàgbé, tí fídíò ìbádọ́dọ̀ ẹ̀, bá mi boko lọ fà, Bá mi share, bá mi thumb up on this particular video. Ire o.